Kó rí. Òun náà ni pé n tó bá tó àsìkò ká sọ, ká sọ, òun náà lòdodo. Òdodo ò sí lórúkọ méjì tí ń jẹ́, òdodo náà ni ó máa jẹ́. Kódà kéèyàn fẹ́ sọ òdodo dirọ́, òdodo ò ní gbà. N tí ò ṣeé ṣe ni ká fẹ́ sọ òdodo dirọ́. Àmọ́ lọ́dọ̀ àwọn èèyàn, ó rọrùn láti sọ irọ́ dòdodo. Àmọ́ òdodo náà ò ní gbà kóun di irọ́. Òdodo ò wá ní gbà kí wọ́n sọ irọ́ di òun. Famadha ba'da al-haqq illa al-haqq. Lẹ́yìn òdodo, òdodo náà tún ni. Ṣàfúndé eléyìí ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí. I don't have time for all this. But gẹ́gẹ́ bí ẹ̀tọ́ àti ìjọmọ̀ ẹ̀sìn, mo gbọ́ tí tó fẹ́ gbọ́ mi, ẹ dákun, ẹ bá mi gbọ́ pẹ̀lú ìfẹ́, ẹ gbà á pẹ̀lú ìfẹ́. Gbogbo èyí tí n bá sọ tí ó bá bọ́ sí ìyọnu kó wá àti pé á bó ṣe yẹ kó rí leléyìí, ẹ gbà pé Ọlọ́run ló yóò rí bẹ́ẹ̀. Èyí tó bá kù tó kù díẹ̀ káàtó, ẹ gbà pé alkamalu lillahi wahda, ẹnìkan ò pé, àmọ́ àní ṣàbòsí. Lórí ọ̀rọ̀ ìmáàmù àgbà nílùú Ògbómọ̀ṣọ́, hafizahullahu wa ra'ahu, àti ọba Ògbómọ̀ṣọ́, bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Orúmọgẹ́gẹ́ àbí nǹkan, Ọláoyè Ghandi, ọba ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ kí adé ó pẹ́ lórí, kí bàtà náà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ó di òkínní. Agbára Ọlọ́run, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wa ò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Lórí ọ̀rọ̀ tí ó ń lọ yẹn náà, mo kàn rí i pé a nídìí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yẹn mọ́. A nídìí anything nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Sọ Ọlọ́run ó yanjú ẹ̀. Lénìí Ògbómọ̀ṣọ́, lọ́la Ògbómọ̀ṣọ́. Àwa tá a jọmọ ìlú gan tá à ń ṣe update ní gbogbo ìgbà gan, ó yẹ kára ó máa tì wá. Ìlọsíwájú ìlú ló yẹ ká máa update. Wọ́n ti gbé iléeṣẹ́ kan wá sÓgbómọ̀ṣọ́ o, àwọn investors ti wọlé o. Gbogbo nǹkan yẹn la fẹ́ máa gbọ́ bí ìlú ṣe rí ń sìn. Mọ́ṣáláṣí kọ́ ní ó fún yàn lóúnjẹ téèyàn ó jẹ láàárọ̀, kọ́ ní ó fún yàn lóúnjẹ ọ̀sán. Èèyàn máa ṣiṣẹ́. Àyè tọlọ́hun ọ̀tọ̀, ìgbésí ayé tàdáṣe ọ̀tọ̀. Á sin lọ́hun nọ́mà nìyẹn, òfin Ọlọ́run ní ká sin lọ́hun. Ṣé ti èèyàn wá wà mọ́ṣáláṣí látàárọ̀, èèyàn sọ pé ó máa jẹun o. Sa ìlọsíwájú ìlú, nǹkan mèremère tí ó mọ wọ̀lú yẹn ní kẹ́ máa update. Wàhálà tẹ fira yín ṣe ti tó. Ẹ̀rọ kinní kan lánàá, ọ̀rọ̀ mọ́ṣáláṣí lọ́túnla, ọ̀rọ̀ kábíyèsí lọ́la, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ẹ ṣe nǹkan tó wà reasonable. Sọ ọba tó lẹ̀sìn, rọ́bù dínà ò sọ́hìbù dínì yahmi dínà, ọba tó ní ẹ̀sìn yẹn ti ń dáàbò bò fúnra rẹ̀. Kò possible ń sìn kẹ́nìkan sọ pé òun fẹ́ wá tẹ́jú Islam mọ́lẹ̀, òun fẹ́ sọ Islam di nǹkan míì. No, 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 yóò yà sọ́ra rẹ̀ di nǹkan míì ni. Ètò Ọlọ́run ni al-yawm akmaltu lakum dinakum. Níjọ́ tó ti parí ẹ̀sìn yẹn ló ti kò sáàyè kankan bẹ́ẹ̀. Mùsùlùmí láàyè ó máa wà lára rẹ̀ kì ní jẹ́ Ìsìlámù. Ẹnìkan ò ní fẹnu àbùkù kan Ìsìlámù, ó fẹnu àbùkù kan ẹni tí ń ṣe Ìsìlámù tí wọ́n rí tí ò ṣe dáadáa nìyẹn. Bí arákùnrin kan tó jáde kúrò nílé ni fọdún 5, nígbà tó dé, wọ́n ní kí ló rí? A ò ní àkọ́kọ́ mo kọ́ dúpẹ́ pé mo jẹ́ mùsùlùmí, àmọ́ AlhamduliLlahi alladhi ja'alani an arifa al-islam qabla al-muslimina. Ọpẹ́ tí mo kọ́ dá lọ́dọ̀ Ọlọ́run náà ni pé mo kọ́kọ́ dá tí wọ́n ń pè Islam mọ̀ kí n tó mọ àwọn mùsùlùmí. Tó bá gbà àwọn mùsùlùmí òde òní ló fẹ́ fi jọ́ọ̀jì Islam, kò ní wù ẹ́ ṣe o. Ó ti rí gbogbo ẹ̀ bó ṣe rí, bó ṣe dàrú mọ́ra wọn. Allah Allah min barra wa min gowa ya alamala. Wọ́n gbọ́ tí kí lórúkọ ẹ̀, kinní kan òdùfà àbí kinní kan tó ń adífálà àbí kinní kan tó nínú gúrùpù kinní kan ṣègùn, àwọn àfáà ló pọ̀ jù ńbẹ̀. Wọ́n ti dá gbogbo ẹ̀ mọ́ra wọn. Ó ti yé ọ̀tí yẹn kọ́ lèmi fẹ́ sọ̀rọ̀ lé lérí. Ògbómọ̀ṣọ́, ẹ fira yín lọ́kàn balẹ̀, ẹ fi ìmáàmù lọ́kàn balẹ̀ kí mọ̀mọ́ ráyè ṣiṣẹ́ rẹ̀.
Ẹ fi ọba lọ́kàn balẹ̀, kọ́ba náà ráyè fi sinmi àti ìrọ̀rùn ló ipò yẹn. Ṣàìjọ́ wo náà débẹ̀ náà, wọ́n ti lọ́dún kan bẹ́ẹ̀, ẹ fún wọn ní sinmi. Kí ló dé? Update gbogbo ìgbà ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe update náà, ìlú yín wà ń bẹ̀, kò sílùú tí ò sí crisis ń bẹ̀. Ẹ̀yin náà jáde update nípa ìlú tí yín náà. Sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ láàárọ̀, Ògbómọ̀ṣọ́ lọ́sàn-án, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lálẹ́, ẹ̀ tiẹ̀ wá jẹ́ kílùú yẹn nísinmi. À ń kọjá bẹ́ẹ̀ ń jọ wo 5 hours la ló ní hold up. Gbogbo tó yẹ kẹ́ ẹ máa deliberate lé lérí ni kẹ́ ẹ sunkún síjọba lọ́rùn pé ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo ẹni tí máa ń bọ̀ ńlọrin ọ̀ lò kéré jù l'Ógbómọ̀ṣọ́, ọ̀ lò 5 hours. Lẹ́yìn 5 hours tá a ti lò nínú hold up yẹn, àwọn trailer yẹn stand still ni. Wọ́n ṣe wá lọ gbó agbánugbó kan, Ìbàpọ̀n àbí Ìpọ́nbà àbí kíní kan. A ṣẹ̀ tún lò another 2 hours ńbẹ̀. Ìyẹn ò tó ń tó yẹ kí ọ̀rọ̀ àlàáfíà lu yín kò tó torí fún yín. Tó ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ẹ̀mọ̀ jà sí, ẹnìkan ní mùsùlùmí, ẹnìkan kì í ṣe mùsùlùmí, ọba kì í. Ẹ fi anybody lọ́rùn lẹ̀, ẹ fi anybody lọ́rùn lẹ̀. Kò possible kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ sọ gbogbo Ògbómọ̀ṣọ́ di mùsùlùmí. Kò sì possible kí ọba náà sọ pé àwọn fẹ́ sọ gbogbo Ògbómọ̀ṣọ́ di Kìrìsìtẹ́nì. Mustahil. Ètò tọ́lọ́run ti parí ni kí ọba ó máa lo àṣẹ ọba wọn lórí àpèrè wọn, kí ìmáàmù ó máa lo àṣẹ ìmáàmù lórí àpèrè wọn. Ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ́ ń dá wàhálà lẹ̀. Ẹ fúnra yín sinmi, ẹ fúnra yín sinmi rárá. Gbogbo yín kẹ́ ẹ kú máa fi àsìkò yín yẹn ní testekdimuna awqatakum, kẹ́ ẹ máa fi àsìkò yín, kẹ́ ẹ máa fi polówó ọjà tí yín tẹ̀ ń tà. Ẹni tí ń ta sìmẹ́ǹtì inú yín, kó máa advert ẹ̀. Ẹni tí ń talẹ̀, kó advert ilẹ̀ rẹ̀. Ẹni tí ń ṣe surveyor, advert surveyor rẹ̀ pé látògbómọ̀ṣọ́ o, tẹ́ bá fẹ́ survey ilẹ̀ yín, tẹ́ bá fẹ́ ṣe ìyẹn lóore fún yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ Central Mosque, ọ̀rọ̀ ilẹ̀, kí ni yẹn kàn wá? A ní interest inú ẹ̀ mọ́, a ní interest inú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́. Bó bá ṣe wù yẹn ṣe ra yín. Tẹ́ ẹ bá ti fi yín lọ́kàn balẹ̀, tẹ́ ẹ bá fi ra yín lọ́kàn balẹ̀, yín lẹ́ni problem yín. 6 hours, 7 hours kéèyàn máa lò nínú Ògbómọ̀ṣọ́ nítorí pé yẹn ń travel, ìyẹn ò tó torí tí gbogbo yín ó jáde, tẹ́ protest, tẹ́ wà unite, tẹ́ pariwo fún ìjọba pé ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ ń bí, ẹ má gbàgbé wa. Ẹ ní House of Rep ńbẹ̀ yẹn, Honourable Ọlájúwọ̀n. Ẹ ní Senate ńbẹ̀ yẹn, Senator Alhaji Abdul Fatai Buhari, wọ́n wà ńbẹ̀. Gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ lọ bá, kẹ́ ẹ ṣàtúnṣe lórí wọn pé ẹ dákun, ẹ bá wa sọ fún ìjọba. Ìyẹn lóore fún yín ju ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lónìí, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́la, ọ̀rọ̀ tí ò tọrọ̀. Tẹ́ bá dá wàhálà ẹ̀sìn lẹ́ǹsìn, agbára yín ò ní ká. Wàhálà tí ó kàn wá wà ń bẹ̀ nípa ẹ̀yin tẹ́ dálẹ̀ kọ́lẹ̀ foríko àwọn méṣẹ̀ mérò, ẹni tí ń lọ jẹ́jẹ́ ẹ̀ mọ́ tó ń pè lógun ẹ̀sìn ni. Ṣé ẹ ti gbọ́ èyí tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá? Ẹ mọ iye ẹ̀mí tó lọ lórí ẹ̀. Ṣé ẹ ti experience ní tó ń pè lógun ẹ̀sìn rí? Kẹ́ ẹ mọ àwọn outcome àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ntọ́lọ̀ òun ràn yín lẹ́wà, oníkálukú dúró lórí ẹ̀sìn rẹ̀. Balligh ma unzila ilayka. Ntọ́lọ̀ ohun tó tọ́lọ̀ ń gbé fún kó wá ní kíkó wá preach Islam. Tèmi ló dáa, ó dẹ̀ dúró lórí ẹ̀. Mi wá ní sọ fún tẹlómi pé tẹlómi náà ò dáa, kóun náà prove tiẹ̀ tó bá dáa lóòótọ́. Ẹni tó ń sin Ṣàngó, tó bá yẹ pé Ṣàngó yẹn ló dáa, prove ẹ̀ fún wa ká wò bóyá Ṣàngó yẹn ló dáa, kó sì sọ jáde pé Ọlọ́run òòjọ́ tó bá kú, Ṣàngó yẹn ni kó san pa ẹ́. Kí ológun náà sọ pé jọ́ tó wọn bá kú, Ògún ni kó pa òun. Ọba tó ní kó wá ni kó pa kó wá. Ọba tó ní èmi ni ó pa mí. Ọba tó ní ìwọ náà ni kó pa ọ. Ẹni tí ìwọ náà gbẹ́mí lé tó gbà pé òun ní nǹkan yẹn, òun náà ni kó pa ọwọ́ náà níjọ́ tó bá kú láyé. Ẹni tó ń sin omi, kó bómi lọ. Ẹni tí ń bọná, kó báná lọ. Ẹni tí ń sin Ọlọ́run tó wà lókè, ọba tó wà lókè, ẹni kó pè sọ́dọ̀. Ẹni tí ń sin Ọya, kọ́ya pa. Ẹni tí ń sin Ṣàngó, kí Ṣàngó pa. Ẹ fi kó wálẹ̀, problem lẹ́kàn kírètì. Gbogbo wàhálà tẹ́ ń fà l'Ógbómọ̀ṣọ́ ìgàn kò ní jẹ́ kí àdúrà gan gbà. Ẹ wo báyìí ṣe rí, ẹ wo báyìí ṣe láti Èkó sí Ìlọrin ní àyìn, kí èèyàn máa lo epo ₦100,000. Why? Gbogbo ẹ̀ dàrú dàpọ̀ mọ́ra wọn. Rice ata láàárọ̀ yìí sí ₦78,000 láàárọ̀ láàárọ̀ yìí. Ìyẹn ò tó kájọ kóra wa papọ̀. Ìzàkítàlà falqawmu amkanu àdúgbò. Kò sí unity lókè, kò sí nsàlẹ̀. Àwọn tòkè náà wọ́n ń pariwo, àyìn tìsàlẹ̀ náà ń fira yín lọ́kàn balẹ̀. Safinatu qawmina fil bahri sab'an fa alihiya lil ilaki amin naja wa kunna fi safinati samitina wa alman saqaha rajulun salahu wa aina sa'ikuna salihuna liyarfu wa qawmana sataha al-falah. Ọkọ̀ ojú omi tí Nàìjíríà wà nù ẹ̀yìn ṣe ló ń mì, ló ń fì fil bahri sab'an, tí ń mìlọ mìlọ báyìí. A mọ ibi tí ó já sí. Ẹpọn àgbo Nàìjíríà ń fi báyìí àti mọ ibi tí ó já sí. Wa alihi alili ilaki amin naja. Ṣé yóò gúnlẹ̀ sí bùté dáadáa ni àbí yóò dànù sínú odò?
Wàkúnná fi sẹ̀fínà ti sọ mi tìǹà àwọn afọwọ́lẹ́rán ìjà ìsìn lámbá káàkiri. Ẹ wo bóyá dà ẹ ní tìjú, everybody kàn ń jàjà ẹ̀sìn, kàn ń jàjà ẹ̀sìn. Kí n problem yín? Àwọn tó ti wáyé kẹ́sìn tó dé gan, ṣe é sọ pé ọmọ náà ni wọ́n ni? Ẹ̀sìn ṣáàbà wọn kan láyé tó yẹ sí pé wọ́n ti wá àwọn alul fatara, kò sí Islam lásìkò wọn, kò sí Christianity lásìkò tí wọ́n sì wáyé, wọ́n kúrò láyé. Fáìsáàbù inda rabbihim, ẹ̀san tọ́lọ́run san wọ́n bẹ lọ́dọ̀ Ọlọ́run wọn. Ọlọ́run ò fi ẹgba ẹnìkan sẹ́nu ẹnìkan. Kò rọrùn kí bàbá kábíyèsí Ògbómọ̀ṣọ́ láwọn fẹ́ sọ gbogbo Ògbómọ̀ṣọ́ di Kírísítẹ́nì, kò rọrùn. Ọlọ́run bá tó níbẹ̀ gan ò tó bẹ́ẹ̀. Kò sì rọrùn kí bàbá ìmáàmù sọ pé àwọn fẹ́ sọ gbogbo Ògbómọ̀ṣọ́ di mùsùlùmí, kò rọrùn bẹ́ẹ̀. Ìtàn pè nílùú, ìtàn pè nílùú, ntí ìlú kójọpọ̀ tó ń jẹ́ ìlú náà, ilẹ̀ ìlú lára ìlú ló wà, ilé ìlú lára ìlú ló wà, ọmọ ìlú lára ìlú ló wà, àlejò ìlú lára ìlú ló wà, atẹ́gùn ìlú lára ìlú ló wà. O àrùn ìlú, ògùn ìlú là fi wò ó. Bí wọ́n ti ń ṣe ní bí wọ́n ti ń ṣe nílẹ̀ wa lélẹ́yìí, èèwọ̀ bòmíì ni oníkálukú láṣà àti ṣe. Ẹ má dá wàhálà lẹ̀, ẹ fi kábíyèsí yẹn lọ́rùn lẹ̀, yẹn nísinmi. Owó fídíò náà tí kábíyèsí náà jáde, àìní temptation, frustration. Kábíyèsí tó yẹ kán wà nù palace kí wọ́n máa bó jẹ́ spokesman tán máa gbóyà, ìwọ lọ fọhùn fún mi lọ́hùn. Bàbá yẹn tún jáde nítorí kí wàhálà má bàa ṣẹlẹ̀ náà ni. Ṣe é sọ tí mọ́mù náà, ẹ tún gbé update mọ́mù wa, ìmọ̀mù ṣe gbá, ìmọ̀mù ṣàwò, èèwò lẹ̀ ẹ fira yín lọ́kàn balẹ̀, ẹ fi ìmọ̀mù lẹ̀ kí mọ́mù máa ṣègbésí ayé rẹ̀. Àsìkò ìmọ̀mù ni mọ́mù ń lò. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni, kò rọrùn. Tó bá ti sọ pé ọba mẹ́wàá lè yàn, àwọn mẹ́wàá yẹn ìgbà mẹ́wàá náà ni wọ́n lo. Ẹnìkan ló wà ń bẹ̀ lánàá lánàá, kò tí ì sí ti ń jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti pẹ́, kì í ṣáà ṣe lu tán ṣẹ̀ dálẹ̀ lánàá. Nínú àwọn ancient town ni, àwọn ìlú kọ̀dímì ni. Ìmáàmù yìí ló débẹ̀ ni ó jẹ́ kí gbogbo yín mọ láti ń bẹ lórí ipò yẹn la fi ń gbọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ṣẹ́ẹ̀ ní ìmáàmù rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ẹ ṣáà ní kábíyèsí tẹ́lẹ̀. Kábíyèsí yìí ló débẹ̀ ló di kábíyèsí Ògbómọ̀ṣọ́ lọ́tún. Ẹ fi wọ́n lọ́kàn balẹ̀, jẹ́ kí wọ́n ṣiṣẹ́. Bí ìlú yẹn ṣe rí yẹn, ó kú díẹ̀ káàtó. Ẹ bá wo ogun street Ògbómọ̀ṣọ́, kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbà ń bẹ̀ tó wà motorable. Kò sí ọ̀nà kankan tẹ́ fẹ́ gbà ń bẹ̀ tó wà motorable. Gbogbo inú àdúgbò ni àwọn mọ́tò ti bàjẹ́ gbà tí main road ò ṣe gbà mọ́. Àwọn èèyàn wá, wọ́n wá short cut tí wọ́n gbà. Wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀. Wàhálà lé ní wàhálà lọ́la. Ògbómọ̀ṣọ́ o, Ògbómọ̀ṣọ́ o, Ògbómọ̀ṣọ́ o. Ẹ jẹ́ panupọ̀ ká sọ̀rọ̀ Nàìjíríà, ká tún Nàìjíríà ṣe, ká bẹ lọ́hùn kọ́lọ́hùn gbàdúrà wa. Ṣe wo ìgbà náà lẹ máa wá jà lórí bí a ní interest inú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́, a ní interest inú ẹ̀ mọ́, kò kàn wá mọ́. Ẹ ṣe ra yín bó bá ṣe wù yín, bó wù yín ẹ sunra yín jẹ, bó wù yín ẹ bọra yín jẹ. Ọlọ́run ti jọ dá yín síra yín ní tiẹ̀. Ọlọ́run ẹjọ́ ṣàgbákò ara yín náà ni. Ọmọ ìlú ní, ọmọ alálẹ̀ ẹ̀bẹ̀ ní, ẹ̀jẹ̀ ẹ̀bẹ̀ ní, omi ibẹ̀ lẹ́mú dàgbà. Ẹjọ́ wá túnṣe sí fúnra yín. Ẹnìkan èyí tẹ́ ń kó wá sórí social media yẹn kò ní látúnṣe. Gbogbo àwọn tí ò yẹ kó máa bá yín dá sí náà bá yín dá sí. Gbogbo ẹni tẹ́nu rẹ̀ ò tọ́rọ̀ náà yóò dá sí. Kẹ́nìkan máa sọ láti ìlú kan kó máa sọ̀rọ̀ sílùú wò. Gbogbo ẹ̀yin àfà tẹ́yìn náà mọ bẹ́ẹ̀ ṣe dá sí ẹjọ́, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Tọ́ba àlù tí ń ṣe yẹn, tọ́ba àlù ń gbà pé àwọn àlùfúnà nìkan ni èèyàn. Àwọn àfáà tó kù nǹkan ṣe wọn kì í ṣe èèyàn. Kí náà ń pè lọ́ba àlù? Ẹni tí ó kó oníwá mọ́ra, tí ó kó ẹlẹ́yìn mọ́ra, tí ó belé ṣe, tí ó belé ṣe, tí ó sọ ogun ọ̀dọ̀ kan. Bọ́ bá tiẹ̀ fẹ́ píríṣì kinní kan fún wọn, gbégbá ọ̀nà tálùkùránì gbégbá. Ọlọ́run ti rẹ́ni tó dáa jẹ́ yín lọ sí ẹni tó burú ju àwọn tẹ́ ń sọ pé wọ́n dá yẹn lọ́nà. Tẹ́ bá láwọn kan olóòṣà, àwọn kan ẹlẹ́bọ, àwọn kan eléégún, ẹ wá ń fẹnu àtẹ́ kàn wọ́n. Ní tí ó máa ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí náà. Ẹ ṣàgbọ́rọ̀ táṣíwájú àdínì níjọ́ tí wọ́n wá síbi kíní anniversary tẹ́ jẹ́ ní ìlú Ìwó, ọdún 3 ọba mufti, bóyá ilẹ̀ Ìwó, bóyá mufti Ikhwanul Muslimina, bóyá mufti palace kan ní ó ṣàjẹ́ ń bẹ̀. Wọn kì í ṣe mufti ilẹ̀ Yorùbá o. Tó ti yé báwọn? Ẹ gbọ́ ọ̀rọ̀ tí aṣíwájú àdínì Alhaji wa Mutiu onímàálù tí wọ́n sọ ń bẹ̀. Wọ́n ní kílẹ̀ ń bú àwọn èèyàn sí. Wọ́n ń sọ lójú kábíyèsí yẹn. Kábíyèsí yẹn náà máa gbá kọ́ máa gbá wà sí ń bẹ̀. Kí ni wàhálà? Àkọ́kọ́ kò ìyẹn ò kọ́kọ́ sínú charisma leadership. Òkú ẹjọ́ lọ́ba máa dá, ọba kì í dá àyè ẹjọ́. Ẹ ní tètè sọ̀rọ̀. Ẹ bá fẹ́ correct àwọn èèyàn, abẹ́ fẹ́ gba nǹkan kan lọ́wọ́ èèyàn, ẹni tó dáa jẹ̀yìn lọ kàmá tẹ̀sán bẹ́ẹ̀ ṣe rò pé dá yẹn, ẹni tó dáa jẹ̀yìn lọ, Ọba mi ti rẹ́ nìyẹn sẹ́ni tó burú ju àwọn tẹ́yìn sọ pé nǹkan ṣe yóò dá lọ. Fìràwọ̀nà ṣáà burú, kò sí wèrè kan tó ya wèrè tó Fìràwọ̀nà. Ẹni tá a lè fi wú àwọn Fìràwọ̀nà lásìkò tí wọ́n ń bí làwọn dàjálù zamani, àwọn ṣèkí ìwúrú wọn yẹn, sáfù wọn yẹn, tọ́málìyàn ní wèrè gan. Ẹni tó wá burú ju gbogbo àwọn tẹ́yìn fẹnu ẹ̀tẹ́ kàn yín lọ, Ọlọ́run ti rẹ́ ẹni tó dáa jẹ́ yín lọ. Ànábì Musa dáa ju yín lọ náà. Ó ní tó o bá dọ́dọ̀ rẹ o, kọ́dí tọ̀gá, mo ti mọ̀ pé tọ́ọ̀gì ni o, ó ṣì èrè gan ni, ó sán lórí gan o. Fákùlà lahu qawlan layyinan. Ẹ̀yin méjèèjì tẹ́ fẹ́ lọ báyìí, mo mọ̀ọ́mọ̀ fi wọ àbúrò ti ẹ̀gbọ́n ni o, kí ẹ lè jọ máa pera yín sákèésí. Tẹ́gbọ́n bá fẹ́ sọ̀rọ̀, ah, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ jágbe bàbá yìí, torí ẹni tá a fẹ́ lọ bá ó gbọ́n jù wá lọ, ó burú jù wá lọ. Ah, sùúrù lẹ́ fi bá sọ. Kì í ṣe pé eléégún ò dá, kíní kan ò dá, mọ̀ pé wọn dá, wọn náà mọ̀ pé ní táwọn gbé dání, Kùránì sọ pé uffin lakum wa lima ta'buduna, ṣí ọ̀ ń tẹ̀ ń sìn, ń tẹ̀ lè gbé síta gbangba tó máa sùn ta gbangba, tí ò tí tó máa tí rí access tó rùn apá tí ò ní lè complain pé òun pa òun. Ẹ̀yin jọbẹ̀ gidi wá ló ń depo lóun lórí, ó wá ń rìn sí gbogbo ń tẹ́ gbé sídìí rẹ̀, wo ló lọ ń bẹ̀? Kò sí kankan tó lọ náà. Ẹ̀yin náà ronú láti bẹ́ àbáyín wí àbúyín o, ọ̀rọ̀ là ń sọ o. Mo rẹ̀ ti sọ tipẹ́tipẹ́, mo ní ẹ̀ kánrin ọmọ eléégún lónìí tí ó padà dánmọ̀ mọ́mù lọ́la, kánrin ọmọ eléégún tó ń gbé ẹ̀kú lónìí tó yẹ pé òun gangan ó padà di ìmáàmù lọ́la, ìmáàmù jámì lọ́la. Kullun jahila an akibati amuri. Gbogbo wa la mọ̀ bí tá a parí ọ̀rọ̀ wa sí o, gbogbo wa la mọ̀ bí tá a parí ọ̀rọ̀ wa sí o. Azazilu ni ìbílísù ń jẹ́ tẹ́lẹ̀, ẹni tó ti garí ni o. Zilu ó padà wálẹ̀ o. Ẹni tó ga lónìí má yọjú o, ó lè wálẹ̀ lọ́la o. Ẹni tó wà ńlẹ̀ ńlẹ̀ lónìí lè bọ́ ẹ, ó lè bá ẹ lókè lọ́la o. Ọlọ́run ní permanent kinní kan. Kánábí o tó dé, àwọn ẹlẹ́bọ, Kàábà ilé òòṣà ńlá ni náà ń kó sí nípìnlẹ̀ gangan, ilé Ọlọ́run ni. Nígbà tí mọ̀sáfà kan wáyé tó pẹ́, àwọn Lárúbáwá láwọn kèfèrí wọn padà sọbẹ̀ nílé òòṣà tí wọ́n ń kó òòṣà síbẹ̀. Òòṣà mélòó làwọn nílẹ̀ Yorùbá tá à ń pariwo? Òòṣà bíi 313 ló wà nù ẹ̀ ní àwọn àgbákò òòṣà, láwọn òòṣà tó yẹ pé mì ó mí, ẹ bá gbé tí sí wọn lára yóò máa mì, yóò máa mí. Àwọn ọ̀nzà láta, Kùránì confirm ẹ̀ pé òòṣà ńlá làwọn yẹn. Òòṣà ló wà nílẹ̀ Yorùbá? Àwọn òòṣà tó yẹ pé story ló pọ̀ jù nílẹ̀ Yorùbá yìí. Ẹnìkan yẹn wọ́n ní ọlọ́fẹ́, mo ní kò sí tọ́fẹ́ bá wà, ó yá gbé ọ̀fẹ́ lọ London láì gba visa, kó kọjá wájú àwọn immigration, kó sì bára rẹ, kó sì ṣe fídíò pé mo ti wà ní Amẹ́ríkà báyìí o, kó o sì tún padà dé in the next one hour, kó tún ti sọ pé mo ti wà ní Nàìjíríà báyìí. Kò sí egbe bí yẹn bá lo egbe kan sí, yóò lọ jáyàn sí. Tí o bá lo egbe kégbé kan tó bá lọ já sí army barrack, wàláì súnmọ́ bíi láyà síláwọ́ wọn pé aṣọ yẹn, Ọlọ́run kọ́ àwọn yẹn bá ṣe ń ná yẹn. Àwọn yẹn Ọlọ́run kọ́ wọn ni pé bá ṣe máa ń ná yẹn. Tí wọ́n máa ń ná yẹn láàrin wákàtí kan, ọdún 10 ó kú ònú gbèsè ayé yẹn. Tí ó ti yẹ kí mo wá lọ kí n má yà káàkiri? Ẹ wá wo Ọlọ́run, ó ní fàkùlà làwù, tẹ ẹ bá débẹ̀, ọ̀rọ̀ tútù ní kó bá wọn sọ o, wọ́n bá sọ̀rọ̀ agídí o, torí kò ní gbọ́. Àwọn Ọlọ́run la ní ìdáyà lọ́kàn. Sà láti lè wájọ́ kó bá àlú máa sọ pé eléyìí ò dá, eléyìí dá, eléyìí dá. Ṣé bọ́ balẹ̀ pé ráyín níjọ́ tẹ́ jọba, ṣé wọ́n fún yín ní ìlànà pé orí àpèrè tẹ́ ń lọ yó, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí rèé? Tẹ́ bá tiẹ̀ fẹ́ correct àwọn kankan bẹ̀, ẹ lo òṣùlùbù tí Al-Qur'ani sọ pé ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasana. Ọ̀rọ̀ sùúrù, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní kẹ́ ẹ bá wọn sọ. Ẹ̀yin náà, ẹ wo mo ṣe ń ṣàkàwé yìí. Ó yá, kélégun ó jáde kí n bá sọ̀rọ̀, kólóró ó jáde kí n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kódà tá a bá gbóúnjẹ lé àjọ tọwọ́ bọ̀ wá jẹun, ìyẹn ò bẹ̀sìn mi jẹ́, ń bá sọ̀rọ̀ ni. Ìwọ náà wò báyìí, bí àti ẹ̀ ti bí kíní kan wò, ṣé wàá dáa ká sọ pé aṣọ táwọn bàbá rẹ ti ń wọ̀ láti bí ọdún bíi 20 ọdún, ẹ̀kú tó ti báwọn náà lọ wá ń wọ̀? Ìdọ̀tí nìyẹn, ìdọ̀tí nìyẹn. Ó lè fa kí lẹ́ ń pè náà, ó lè fa infection fún ọ, ó lè fa skin infection. Aṣọ àtọdún bíi 20 ọdún sẹ́yìn, bẹ́ẹ̀ ṣe máa kọ́kọ́ gbà díẹ̀ díẹ̀ ni. Ẹ wo Ọlọ́run, ẹ wo bóyá fẹ́ gba ọtí lọ́wọ́ àwọn èèyàn. Ó ní tẹ́ bá fẹ́ mu tí, ẹ má débi irun. Níjọ́ tẹ́ bá ti mọ̀ pé fẹ́ kírun, ẹ má débi ọtí. Ẹ wo ọgbọ́n, ẹ wo ọgbọ́n tó fi gbà lọ́wọ́ wọn. Nígbà tó yá, ó ní ẹ má wulẹ̀ débẹ̀ mọ́, iṣẹ́ èṣù ní bí èèyàn ṣe máa ń pè, kì í ṣe pé lénìí lọ́la ẹ máa fẹnu àtẹ́kàn wọn káàkiri káàkiri. Ṣé ẹ fẹ́ sọ gbogbo ilẹ̀ ìlú yẹn, ṣé ẹ fẹ́ sọ wọn di alùsùnà ni? Kò possible now. Gbogbo àwọn àfáà tó kù ńkọ́? Ẹ sọ pé wọn ò dá, onísúfì ò dá, tìjàníà ò dá, kàdíríyà ò dá, igbá ò dá. Ṣáwọn yẹn nìkan ló wá dá? Ṣáwọn yẹn nìkan lẹ ń ṣèlú lé lérí? Kò dáa. Ẹ jẹ́ á ronú sí i. Àwọn nìkan kọ́ lẹ ń ṣèlú lé lórí. Definitely tí táwọn eléégún bá ní issue láàrin ara wọn, àbí ìjà ṣẹlẹ̀, wọn lẹ́tọ̀ọ́ àti kó wá sọ́dọ̀ yín palace, ẹlẹ́ẹ̀fẹ́ rí wọn mọ́. Báwọn olóró bá ń ṣe kinní kan, ibi ìfà wọn mọ́ra yẹn lẹ́ẹ̀ ti gain heart wọn, ẹ gain heart wọn ni. Wọn lẹni tá a bá ta àkọ́kọ́ bọ́ ni. Kùránì ti parí gbogbo ọ̀rọ̀. Ẹ̀yin àfáà tẹ wà lára ọba, ẹ bọ́ bá sòótọ́ ọ̀rọ̀, ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin náà ló ń tẹ́ ké náà, ó dùn wọn ila sabili rabbika bil hikma. Kì í ṣe kẹ́ ẹ máa fẹnu àtẹ́kàn àwọn èèyàn káàkiri, fẹnu àtẹ́kàn wọn gbé ibẹ̀, ìfẹnu àtẹ́kàn wọn ló bá a débi tá a dé yìí o. Ẹ ti rí gbogbo ẹ̀ báyìí sìn, gbogbo ẹ ti fọ́jú papọ̀ báyìí. Làwọn èèyàn lálé ànábì, gbogbo ń tànábì ò ṣe, kéèyàn sọ lẹ́nu ẹ̀ pé ànábì jí pátá pupa. Ẹ rí i pé ó lágbára kẹ́nìkan sọ pé ẹ ma'azallah, a'udhu billahi minash Shaitan, ká ní ànábì rape. Ṣó tẹ́yìn náà lọ́rùn kẹ́ máa fetí gbọ́gbọ́kúgbọ́ yẹn? Ṣó dáa? Ṣó dáa ká máa sọ pé ànábì ń súnmọ́ yẹn, ẹni yẹn ń ṣe menstruation lọ́wọ́, ànábì ń súnmọ́ ìyàwó ẹni menstruation? Ọlọ́run dákun, bí mo ti ń sọ jáde, wọ́n sọ hikaya tàmínìwò ni o. Ọlọ́run dákun, foríjì mi, má jẹ́ kí wẹ́ẹ̀ jáde lẹ́nu mi, má jẹ́ ń ro lọ́kàn. Ṣùgbọ́n tẹ́yìn ń bú wọn, wọ́n máa bú ẹ̀yin náà padà. Èyí tó tiẹ̀ wá yà mí lẹ́nu lánàá, mo wá rí ẹnìkan wá jáde, fídíò yẹn rà pé bàbá àgbà kí ó gba góòdù náà sẹ̀ǹdẹ̀ sí wa. Hafizahullah wara'ahu, amiru ittihadul waizin, níbi tí àwọn ẹlẹ́bọ, wàláì súnmọ́ bíi láìlẹ̀ dílà oníṣẹ̀ṣe, níbi tí wọ́n ti ń ka Alukurani, wọ́n wá ń tú Alukurani, wọ́n ń tú àtàmàthil al-asnamu, wọ́n ń sọ lárúbá, wọ́n ń tú. Àṣé pé wọ́n ti fọmọ sílé kéwú, táwọn ọmọ yẹn ti kéwú bí wèrè. Ó wá kun tẹ́ mọ̀ fi bù wọ́n lójú máa ń sìn yẹn harifuna al-kalimat, wọ́n máa yí tán bá mọ òdodo àti túmọ̀, wọ́n máa yí padà, torí pé àwọn náà ti kéwú, wọ́n máa yí síbi tẹ́ ẹ fẹ́, ẹ máa fi ti gbọ́n tẹ́ ẹ fẹ́. Madha taquluna iz qala an-nabiyyu lakum madha fa'altum wa antum akhirul umami. Kí lẹ fẹ́ sọ tá a bá dọ̀dọ̀ Ọlọ́run? Tọ́lọ́run sọ pé iz qala an-nabiyyu lakum, tánàbí ni sọ́sì dá bẹ́ẹ̀. Ẹ wo bí mo ṣe gbé nǹkan mi kalẹ̀, ẹ wo tẹ́ sọ Ìsìlámù dà. Madha fa'altum, kí lẹ ṣe yìí náà? Wa antum akhirul umami, ẹ̀yin sì níjọ́ gbẹ̀yìn o, ẹ̀yin níjọ́ gbẹ̀yìn. Ẹ rí pé ẹ ṣe dáadáa. Kí ló dé? Nítorí pé oníkàlùkù fẹ́ ní followers, ẹ fẹ́ ṣe gbá kan. Kí ni wàhálà anybody? Kí alùsùnà máa ṣe tiẹ̀ jẹ́jẹ́, kó fi onísúfílẹ̀ lọ́rùn. Ẹ treat topic mi. Wàhálà yín ṣe pọ̀ tó báyìí. Ṣé dandan ni kéèyàn gé ṣòkòtò ni? Ẹ̀yin lẹ ń da gbogbo nǹkan rú. To say the fact, ẹ̀yin gẹ́gẹ́ ní genesis gbogbo wàhálà yìí. Níbi wàhálà pé kẹ́nìkan ò gbọ́dọ̀ fi ọwọ́, ẹ gbọ́dọ̀ fi ṣíbí jẹun, ṣòkòtò yín gbọ́dọ̀ foni, ẹ gbọ́dọ̀ fárùn gbọ́n yín. Ẹni tọ́lọ́hùn wá fúnrùn gbọ́n kọ́, ṣé kò lọ lẹ́rùn gbọ́n ni? Wàhálà tẹ́ ń ṣe, ẹ má ṣe múlídìí mọ́. Ẹ ti kọ́kọ́ ja mùsùlùmí ẹgbẹ́ yín lógun kó tó di pé ẹ tún máa jà àwọn èèyàn lógun. Àwọn tẹ́ wá ń jà lógun sìn, àbára wọn wá fẹ́ máa na ti yín mọ́lẹ̀. Èèyàn mélòó lẹ́rí tó sọ̀rọ̀ lórí ẹ̀? Àwọn ìjà tẹ́lẹ̀ wí nílẹ̀ ń jà. Ọba tó ní nǹkan rẹ̀ ti gbé nǹkan rẹ̀ kalẹ̀, mójútó tiẹ̀. Wọ́n fẹ́ distract wa, wọ́n ti wá distracted. Ah, pay attention sí tó yẹ ká ṣe mọ́. Wàhálà lé ní wàhálà lọ́la. Ẹ fi oníkálukú lẹ̀, ẹ fi Kìrìsìtẹ́nì lẹ̀ lọ́rùn. Gbogbo ẹ̀yin tẹ́yin náà ò níṣẹ́ tẹ́ ẹ̀ ní àbọ̀ tó yẹ pé ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì lẹ́mọ̀ sọ ṣáá. Kìrìsìtẹ́nì ó wọná, Kìrìsìtẹ́nì ó wọná. Ẹ lọ́ fi wọ́n sínú bàbá rẹ̀, lọ́ fi wọ́n sínú bàbá rẹ̀. Kókó ọ̀jẹ̀ náà tí wọ́n bá ti ní lọ́wọ́, lọ́ fi hàn wá. Ẹ fi oníkálukú lẹ̀. Láyé ànábì, wọ́n wà láyé ànábì. Ànábì aṣára wọn, ó ámàlà àwọn gairul muslimina, àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí. Ànábì bá wọn ṣe, wọ́n kọ́lé tira wọn báyìí lẹ́gbẹ̀ẹ́ lé ànábì, níwájú, lẹ́yìn. Àwọn tó wà ń bẹ̀, wọn kì í ṣe mùsùlùmí náà. Ah, kí wàá ló dé tó tó báyẹn? Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ dictate ànábì fún Abu Talib, Kìrìsìtẹ́nì ni, Rohib ló kọ́ sọ pé ẹni tí mò ń wò yìí, la'allahu yakunu ẹni akhirul anbiya, ẹni tó ń wò yìí ó ṣe ṣe kó yẹ pọ̀ ní kì í ṣe mùsùlùmí náà, kò kírun rí, kò gbàwẹ̀ rí. Kan ní àwọn tí ò kírun rí tán gbàwẹ̀ rí, wàfáàzù bil jannati. Ẹlòmíì gba Islam láàárọ̀, àsìkò àyílà ò tí ì tó débi ká àkọ́kọ́ ọ̀run tí ó kọ́kọ́ kílà àyílà yẹn, ó sì kú. Ọlọ́run ni ó ti gba Islam, kò kàn tí ì kírun ni mo sọ́dọ̀ màlìjánà. Ní wàhálà yín tábà dọ́dọ̀ Ọlọ́run, kílẹ̀ mọ́tọ́ Ọlọ́run fẹ́ ṣe? Wàhálà wa ṣe wá pọ̀ tó báyìí? Àwa là ń da wàhálà lẹ̀ kí gbogbo Aisha di kinní kan. Ọba àlú tó sọ pé òun ò fẹ́ rí àfa kankan máa fáwọn àlùsùn náà, èyí táwọn onísúfí bá pè kò ní dáhùn. Nítorí kíni? Nítorí ayé. Àwọn kan ló wà ń bẹ̀ lánàá, àwọn kan náà ni ó tún wà ń bẹ̀ lọ́la náà. Ọba mẹ́wàá àgbà mẹ́wàá ni mò ń wo kíní documentary, kí ló kọ ẹ̀ lánàá, ìṣílẹ̀ Tẹjúmọ́lá, Alhaji Abdulrahim Tẹjúmọ́lá onírin ọmọ òmù ara. Mò ń wo ìṣílẹ̀ rẹ̀. Barrister wa ń kọrin bẹ̀, tó kọrin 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 kọrin, táwọn personality wa ń bẹ̀ tí wọ́n á sọ nu kẹsẹ̀tì náà pé odidi létà fi 800,000 kọ́, pé kò sírú ẹ̀ńjọ́ náà lọ́hùn, 800,000.
800,000 kò ra táyà mẹ́rẹ̀ẹ̀rin ẹsẹ̀ Range Rover. Ó tiẹ̀ ti pọ̀ jù. Kò ra táyà mẹ́rẹ̀ẹ̀rin ẹsẹ̀, gbogbo bàálù ẹsẹ̀ Benz kò ṣe 800,000 sí. Ẹ wá wọdún náà lọ́hùn, mo wá wò àti Barrister tó ń kọrin, ó ti kúrò láyé, àti Tẹjúmọ́lá Onírin, ó ti kúrò láyé, àti Gbá, ó ti kúrò láyé, àtàwo, ó ti kúrò láyé, Abíọ́lá, ó ti kúrò láyé. Ẹ lọ Google search olórí mọ́tò tábíọ́lá ló ń gbà tó wà láyé, pé èèyàn gbádùn pátápátá, mọ́tò rẹ̀ ò tó ₦5 million, pé èèyàn tiẹ̀ pé pẹ̀lú bó ṣe jẹ́ personnel olówó ọlọ́lá social life, kò lo mọ́tò ₦5 million láyé. Use mọ́tò ní around 5 million sí ayé yẹn. Ṣe kí wàá ló wà nù ayé yẹ yí ayé àtàwọn tí ń gbénu ayé? Kílẹ̀ kí ni wàhálà yín? Nítorí pé ẹ fẹ́ rówó àbẹ́ fẹ́ gbowó bìkan, ẹ̀dẹ̀ bá ń dá wàhálà lẹ̀ lọ́tún, ẹ̀ ń dá wàhálà lẹ̀ lọ́sẹ̀, ẹ wàhálà níbi ayé sòótọ́ ọ̀rọ̀. Ẹ lọ jókòó jẹ́ o, kó ní kálukú ṣe tiẹ̀. If they attack you, attack them back. Bí tọ́rọ̀ dé dúró sí nìyẹn. Ẹni tó bá ti bú kó bú tiẹ̀, tó máa attack yẹn, attack wọn padà. Tó bá yà, oníkálukú ó jókòó jẹ́. Nígbà tó oníkálukú bá ti ń gbọ́ ìtàn bá ṣe fẹ́ ya rẹ̀, oníkálukú lọ sí right. Kí ni problem yín? Ẹ̀kọ́ ẹ lọ kírun mọ́ṣáláṣí yẹn, fi tẹlomi ilẹ̀. Mo dé Thailand nítòsí Indonesia, tó máa fẹ́ sin òòṣà wọn, àwọn fẹ́ràn kan máa wọ́n ní ilé ńlá tó fẹ́ ju mọ́ṣáláṣí Central Mosque Èkó lọ, táwọn ti máa ń bọ àwọn nǹkan ńláńlá. Tó máa rí i pé mùsùlùmí ń gbé ẹ̀gbẹ́ lé ẹ̀gbẹ́ shrine àwọn, wọ́n á kọ́kọ́ kọ lẹ́tà sí mùsùlùmí yẹn: "Ẹ jọ̀ọ́, a fẹ́ sin kíní wa lọ́la o, ṣé kì í ṣe pé ẹ fẹ́ wà nílé àbẹ́ fẹ́ sùn ṣáà ní disturb yín?" Ẹ wo ìjọmọlúàbí ẹ̀sìn náà ní wọ́n níwà. Wọn fi wá gidi ròyìn mùsùlùmí lónìí. Wọ́n rẹni tó nírùngbọ̀n sí nínú plane, wọ́n máa ṣọ́ lọ́wọ́ lẹ́sẹ̀ ni, wọ́n máa suspect ẹni. Ẹ̀yin family Osama bin Laden náà ni. Allah Allah min barra. Èmi ò gbà wà láì wà láì ẹnì kankan gbọ́. Gbà wà láì wà láì wà láì wà láì, ẹ̀sìn máa ṣe wà láì, ẹ̀sìn máa ṣe bí àṣà ọ̀rẹ́ wa kan nígbà tó fẹ́ fún jàǹdùkú kan lẹ́sìn, ó ní ó ṣe máa ṣe wàhálà, ó ṣe máa ṣe wàhálà, ẹ ṣe máa pe wàhálà, ẹ máa pe wàhálà. Tí wọ́n ti jọ mọ́ra wọn pé wàhálà yẹn na story. Tẹ́nìkan bá sọ fún mi pé wàhálà yìí sí, irọ́ ló ń pa, ọgbọ́n àti kẹran jẹ́ ni, kò sí nǹkan kan nu wàhálà yẹn. Wàhálà yìí téèyàn bá ṣe sọ́kàn tọ́ sọ́jáde, ó ní wàhálà yìí tó ní Ọlọ́run wàhálà yìí, mo fọlọ́run búra sọ́kàn rẹ̀. Àmì ètò ti sọ́jáde yẹn, story ni. Wọ́n tàn wá. Tó bá rówó, wọn náà gbowó. Tó bá rówó, pín owó. Ṣé gbogbo àwọn táyà wá lọ ń gbowó lọ́wọ́ wọn yẹn, táwọn ní kẹ́ máa lọ dàlú tí ń rú, ṣé wàá rọrùn kí gbogbo ayé do ní súnà ni? Kò possible now. Ẹ lè lé wa o. A ṣe tasawufu tá a fi kú láyé ni. Wàláì sùnmọ́ bí láyé síláwà wà, torí pé sufi ní Islam. Mo ti challenge ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ bá tó bá ru yín lójú ẹjọ́ àjọyọ̀. Èmi nìkan ti tó, èmi nìkan ti tó. Tó bá jẹ́ orí ọ̀nà tasawufu, ó yé mi jù. Mo dẹ̀ ní tíra, kó ní kálukú kó tíra ẹ̀ jáde wá, kí wọ́n á prove ẹ̀ pé Islam tasawufu ni, kí wọ́n á sọ fún yín pé gbogbo ohun tá à ń ṣe nu tasawufu pátápátá, inú Kùránì ló wà. Ìwà onísúfì ni kò ẹni tí súfì ò bá kọ́ níwà rẹ̀, òun ni jàǹdùkú, òun lẹ́sọ̀ pé eléyìí ò kò sí lára Ìsìlámù. Mọ̀lánà ṣe Ibrahim, wọn kírun tó fi kú láyé ni, wọn mísì irun, wọn pa jẹ́mọ̀ kan jẹ́rí. Bẹ́ẹ̀ ni, quote me wrong, mo ní tíra tó sọ wọn pa jẹ́mọ̀ kankan jẹ́rí. Mọ̀lánà ṣe Abdulkadir Jilani wa Kelani, wọn pa jẹ́mọ̀ kankan jẹ́rí. Mọ̀lánà ṣe Ahmada Tijani bùnà Abbas al-Muktari, Abúlé Abbas bùnú Muhammad bùnú Muhammad Atijani, wọn pa jẹ́mọ̀ kankan jẹ́rí. Onísúfì tẹ bá rí kò tí ò bá ti kírun, kì í ṣe onísúfì gidi. Ó lè máa ṣe tàsọ́fù, àmọ́ kò níwà súfì lọ́dọ̀. Onísúfì tẹ bá ti rí tó ń gbàyàwó níyàwó, onísúfì tẹ bá rí tó ń gbẹ́sẹ̀ lé kinní kan, onísúfì tẹ bá rí tó ń mutí, onísúfì tẹ bá rí tí ń mugbó, kò ń ṣe onísúfì o. Ṣòtìyẹ fúndì eléyìí, ẹ jẹ́ ká jókòó jẹ́. Ọ̀rọ̀ kinní kan ló Ògbómọ̀ṣọ́ kò kàn wá ní interest nínú Ògbómọ̀ṣọ́. Ẹ ṣe ra yín bó bá ṣe wù yín, bó wù yẹn lura yín pọ́npọ́, ẹ̀yin lẹni wàhálà yín. Gbogbo ayé ti sọ à ní interest nínú ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń dá sí látòkèrè, tẹ́ máa sáré jálu ọba, tẹ́ máa jálu mọ́mọ́, ẹ ṣe sùúrù. Mufuti àdúgbò wọn, ẹ ṣe sùúrù. Gbogbo ọ̀rọ̀ lẹ́yìn fẹ́ dá sí, ẹ̀yin kọ́ ni mufti ilẹ̀ Yorùbá. Ìmọ̀ra tó wà lọ́wọ́ yín, ìmọ̀ra ti Ìwó tán fi ń jẹ ní kẹ́ ẹ mójútó, ẹ mójútó ti Ìwó. Ẹ ń dá sí, kódà àṣẹ yín ò dé lálùpọ̀n nítòsí Ìwó, ká tó wá sọ pé Ìwó ròdùn Ìbàdàn. Ẹ ní àṣẹ kankan lórí fatiwa bẹ. Ìbàdàn ní mufti tiwọn tó jẹ́ ti Ìbàdàn. Ọ̀yọ́ ní mufti tiwọn, baba Sheikh Sarumi, Abdulhafiz Sarumi, Sheikh Abdulhafiz Sarumi, àwọn ní mufti Ọ̀yọ́. Ògbómọ̀ṣọ́ ti ní mufti. Ẹ fi gbogbo wọn lẹ, ẹ mójútó tiyín lọ́hùn, ẹ dájọ́ tiyín. Wọ́n láyé ṣe wá pọ̀ tó báyìí, ìlara wà lára yín.
Níjọ́ tó fi yàn jẹ mufti jọ́nà lẹ bọ́ sórí múbàrí tẹ́ ń ṣépè lórí múbàrí ànábì. Ọ̀rọ̀ téèyàn bá ń sọ tí ètè ẹ bá ti ń gbọ̀n, ẹ bá rí pọ̀rọ̀ ẹ kàlà, kí ló ń ka yín lára ń bẹ̀? Khuzma àtẹ̀tùkà wa kùn mí shakirin. Ntọ́lọ̀ ń bun yín ní kẹ́ láti lè máa wá dá sí wàhálà yín lẹ fẹ́ dá wàhálà lẹ o. Tó bá ṣẹlẹ̀ tán, agbára yín ò ní ká o. Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìlú kékeré, ó di empire lòun náà o. Tẹ́ bá fẹ́ bá wọn dá sí, ẹ dá sí lọ́nà tó dáa. Ẹ má kéré ọba yẹn mọ́. Ìbàjẹ́ ni kẹ́ má kéré ọba yẹn. Ọba ni bó ti wulẹ̀ wù kẹ́ni tó wà ń bẹ̀ kéré tó belẹ̀ tàṣí pé kì í bàbá yẹn ò kéré. Ìmọ̀ bá rí o, ìsìn ní hájà kankan pẹ̀lú wọn, ìsìn rí wọn rí. Àmọ́ ẹ pọ́n àpèrè yẹn lé náà. Ọba ìlú lọ́ba ìlú mọ̀ jẹ́. Ṣé Kìrìsìtẹ́nì òjọba Àwórì ni? Wàhálà yín ṣe wá pọ̀ tó báyìí. Ẹ fi kábíyèsí yẹn lẹ̀, ẹ fi kábíyèsí yẹn lẹ̀, ẹ ń frustrate kábíyèsí yẹn, ẹ ń frustrate mọ́mù. Ẹ fa àwọn méjèèjì lẹ̀. Ariwo lásán ni gbogbo tẹ́ ń wo yẹn. Tí ó bá tọdún 2 ń sìn wọn, gbogbo ó yanjú tí wọ́n tún dọ̀rẹ́ padà. Kábíyèsí náà mọ̀ pé Imam Tọ́lá quality ni. Àwọn mọ̀, wọ́n mọ̀. Ìmáàmù náà Tọ́lá náà mọ̀ pé kábíyèsí àti ń jẹ nílùú Ògbómọ̀ṣọ́. When talking of quality, wọ́n sọ̀rọ̀ quality, o lè fẹ́ tó ṣe exposure, ó kó 65% nínú ìgbésí ayé yẹn. Ẹlòmíì ò kàwé, tó bá expose, ẹ máa rò pé ó máa pe àwọn oníwèé ránṣẹ́ ni o. Ẹ fi wọ́n lẹ̀. Ọ̀rọ̀ kinní kan ilẹ̀ lónìí, kíni tiwa pẹ̀lú ẹ lọ yanjú ẹ̀. Tó bá sì sún yẹn lọ kóòtù, ẹ pé kúrò lórí social media. Máa kírun yín. Wàhálà tí ń ṣe wá pọ̀ tó báyìí. Mọ́ṣáláṣí pọ̀, akọjá lára kan lánàá náà, Islahudeen kinní kan Islahu. Mọ́ṣáláṣí pọ̀ ní Ògbómọ̀ṣọ́, ìlú tó dáa nínú àwọn chọ́ọ̀chì pọ̀ ńbẹ̀. Nílọrin táwa, chọ́ọ̀chì pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ. Sábọ̀dù Oyèdépò wàá rí ní Airport Road, ńlá ńlá ṣe síbẹ̀, big board kan wá sọ pé wọ́n fẹ́ lọ wú, wọ́n á ṣe wú. Pentecostal wà ń bí, Redeem wà ń bí tó pọ̀ rẹpẹtẹ. Ìlú la pè é, kóníkàlùkù máa ṣe tiẹ̀, kóníkàlùkù máa ṣe tiẹ̀. Ẹ wá ń rí bàbá kábíyèsí yẹn fín gbogbo ìgbà, ẹ máa sọ̀rọ̀ sí, ẹ máa sọ̀rọ̀ sí pé ọ̀rọ̀ ò bá ti ṣẹlẹ̀ láti odidi Ìwó lọ́hùn. Ẹ mọ iye máìlì tẹ́ fò ni, ẹ máa dá sí tí ó kàn yín. Ẹ sọ̀rọ̀ lu yín, ẹ sọ̀rọ̀ lu yín. Gbogbo àfọ onísúfí tó máa ní kẹ́ má dé Central Mosque Ìwó mọ́, tó bá yẹ pé ara wọn náà fẹ́ fi síbẹ̀, ẹ lọ dá tiyín náà lẹ̀, kó sábúrú mẹ́ níṣó kóòtù. Kẹ́ jẹ́ ká mọ̀ pé ọba tá a ní, ọba àwọn alùsùn náà nìkan ni, kì í ṣọba àwọn tó kù. Ẹ̀yin náà fọ́ọ̀mù kinní kan, kò sábúrú mẹ́. Wàhálà ṣe wá pọ̀ tó báyìí, wá já rí mú mi lénìí. Ẹ ọ̀rọ̀ wo, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́la, ọ̀rọ̀ wo, odidi ọ̀rọ̀ ni bàbá wa onímàálù ti sọ yẹn. Wọ́n sọ lójú kábíyèsí ni. Kí lẹ̀ ń bú àwọn èèyàn sí? Èèyàn afáàlẹ̀ da ogun ẹ̀rú kéwò lẹ ké tẹ́ kiri. Ṣe kéwò tẹ́ ké yìí náà kọ́ làwọn bàbá àtijọ́ ké ni? Kódà wọn ké tó báyìí. Gbogbo nǹkan fílẹ̀ ni ò bàjẹ́, àlùbáríkà wọn ń pọ̀ sí náà. Ẹ sọ yunifásitì tí gbogbo àwọn ṣéwù Kamali ti jáde, kéwò yẹn wá pọ̀, kò síbẹ̀rù Ọlọ́run mọ́. Àṣà wa pọ̀, kò wá sí ìtìjú mọ́, kò tiẹ̀ sápọ́nlé láàrin ọmọ kékeré àtàgbàlagbà mọ́. Kí ló dé? Islam wa gan kọ́ wa ní ìtìjú, ó sì kọ́ wa lápọ́nlé. Ẹ fáwọn àgbàlagbà lọ́wọ́, ẹ máa larúkọ máa àgbàlagbà lórí, kó dáná o, kò dáná o. Kí lẹ fẹ́ sọ wàhálà ẹ̀sìn ṣàfúndì eléyìí? Mo tún tún sọ báyìí, anybody tó bá ti attack wọn padà, ìjà jọ máa bá lọ bẹ́ẹ̀. Kùránì prove ẹ̀, àlẹ́ ànfù bìlẹ̀ ànfì, imú símú, tó bá yín mú sí ẹ yín mú sí. Àlẹ́ àyínú bìlẹ̀ àyínì, tó bá mójú sí ẹ mójú sí ẹ mójú sí padà. Tó bá tẹ̀ ẹ́ mọ́lẹ̀, tẹ̀ ẹ́ mọ́lẹ̀ padà. Tó bá bú Ọlọ́run, ẹ bú Ọlọ́run tiẹ̀ padà. Yes, odidi ọ̀rọ̀ nìyẹn, fact nìyẹn, kò sí òdodo kankan tó tún jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ bá ti wá gbọ́, oníkálukú á sí tribe. Nígbà tó oníkálukú bá ti ń gbọ́ ìtàn bí wọ́n ṣe fẹ́ ìyá rẹ̀, ìyá ìyá rẹ̀, níjọ́ tí bàbá tó bí ìyá rẹ̀ fẹ́ níyàwó, níjọ́ tí ìyá tó bí ìyá aláya ìyá aláya rẹ̀ fẹ́ lọ́kọ, níjọ́ náà tí wọ́n ń bomi sí lẹ́sẹ̀ á sì áwù kíní kan. Tó bá di pé oníkálukú wọn kó tàn kó wá jáde, oníkálukú dákẹ́ fẹ́m. Ọ̀rọ̀ Nàìjíríà kò ká yín lára bí ìlú ṣe rí tí gbogbo ẹ̀ dàrú dàpọ̀ mọ́ra wọn, ìyẹn ò dùn yín. Sáà ní interest nínú ọ̀rọ̀ kíní kankan mọ́, kò sí ní tó kàn wá pẹ̀lú yẹn mọ́. Ṣó ti Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó gbàdúrà wa. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, wáàsí mi rèé fún yín. Èmi ò ní kẹ́ ẹ má sọ ohun tó wù yín o, ẹ má sọ ohun tó wù yín, àmọ́ má defame. Tó bá ti defame, wàá gbàwé kóòtù ni o. Má defame o, má defame o. Tó bá sọ ohun tó mọ̀ ń pa ẹnìkan, tó bá lọ bọ́ta tó sọ pé lágbájá bá báyìí, tó bá ní kó mẹ́rìí ẹ̀wà, tó bá ti rí mú wá, ìwọ ló da ọ́ dájì ààrẹ onírẹ́nì kankan o, ọ́ dájì ààrẹ onírẹ́nì kankan. Dẹ́lẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ṣọ́ra yín.
Sórí Markaz Lágége, no going area ni o. No, àtàfáà ni mo bá wí, àtọmọkéw àti lazani àti mọ́mù, ó jẹ́ mọ́mù lù, ó jẹ́ lazani lù, ó jẹ́ mufasiru lù, ó jẹ́ professor kan, ó jẹ́ doctor kan. Sórí Markaz Lágége, no going area ni o. Wọ́n ṣe ní àrífín o, ẹni àpọ́nlé ni wọ́n o, wọn kì í ṣe ní àrífín. Ẹni àpọ́nlé ni wọ́n o, wọn kì í ṣe ní àrífín. Àwọn àfáà wa, àwọn mùdírù wa, àròlé ànábì náà jẹ́ ẹnìkan bíi ẹgbẹ̀rún èèyàn, ayò Ọlọ́run ọba ni. No going area ni. N tí máa ń bẹnu yín ni kẹ́ ẹ sọ. Ìjà lára ti mọ̀ pé kì í tán bọ̀rọ̀. Kò dẹ̀ sí ẹni tí ó bá yàn ṣọ̀tá láyé. Tí èèyàn bá kú láyé, yóò tún gbé lórí ọmọ. Kódà àwọn kan máa ń fi ọ̀tá lẹ̀ fáwọn ọmọ pé lágbájá èmi rẹ̀ ọ̀tá ni ẹ̀ tún gbọ́dọ̀ bá ṣe lẹ́yìn tó ń bá kú tán. Irú ẹ̀ lẹ́rìn ta yìí o. Ṣòtì àmọ́ tí ẹ bá tún kọjá àyè ara yín, èmi ò ní nǹkan kan o, mi ò mọ nǹkan kan tèmi o. Àmọ́ oníkálukú ó gbọ́ ìtàn bí wọ́n ṣe fẹ́ ya rẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Naam, ní ìparí tí ò ní jẹ́ last, ṣó ti yé báwọn? Àsálàtù tèmi, bisimilahi Islamic Global Family, tẹnìkan ò lè sọ pé kí n má ṣàṣàlátù. Tó bá sì fẹ́ pé èwo tó tí àsálàtù tèmi bá sì ń dá ọ láàmú, lọ mú ìwé kóòtù wa kí wọ́n á kó wá sọ́n tá a jọ dà papọ̀. Audacity tó ní tó fi lè sọ pé ń gbọ́dọ̀ ṣàṣàlátù, ìmọ̀ ṣàṣàlátù fànàbì lọ fá títí àwọn ọmọ mi ò tún gbé. Ìmọ̀ ṣe tàṣọ́wùfù fá títí àwọn ọmọ mi ò tún gbé, wọ́n tún gbà. Àní ṣe lórí ìbàjẹ́ o, lórí kí lọ́lọ́run wí. Tariqatuna hadhihi mabniyatun alal kitabi wa sunna. Èyí tí ó bá ti yapa sunna ànábì làwọn ò ní bá wọn ṣe. Ṣàfúndì eléyìí, àsálàtù mi olóṣooṣù, special prayer tá à ń ṣe ní Lekki Phase 1 ní Marwa Beach on the 29 ní ti next month, November tá a fẹ́ mú lọ́tún láì, on the 29. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá, gbogbo ẹ̀yin la dúpẹ́ fún. Ọlọ́run níjó bàjẹ́ fún yín, kò ní dàrú fún yín o. Ẹ tún máa bọ̀ lọ́n the 29. Gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti ń bọ̀, tẹ́ ẹ bá ti dé Lekki Phase 1, ẹ béèrè Marwa bus stop, ẹ máa rí iléepo Pinnacle, ẹ yà síbẹ̀, ẹ máa bọ̀, ẹ béèrè Marwa Beach, ẹ sọ gbọ́dọ̀ ṣé wùlẹ̀ ń lọ, ẹ bá wa ń bẹ̀ lọ́n the 29, last Friday of the month. À ń bẹ̀rẹ̀ láago 11, á kì í jímọ̀ ń bẹ̀ ni kí àtò máa lọ lé o. Kọ́lọ́n kò ṣe ń bẹ̀. All white, come with your faith, come and pray. Àdúrà tó ń ṣe ńlé yẹn tó ń gbà náà ni kò tún wá ṣe ń bẹ. Ọba tó fílẹ̀ ńlé yẹn náà ló tún fẹ́ wá bá o. Kì í ṣe pọ́ba mi là fẹ́ júwe fún ẹ o. Omi kọ́ ló fẹ́ wá bá o, òkun kọ́ ló fẹ́ wá sìn o. Ọba tó ní òkun, ọba tó ní ilẹ̀, ọba tó ní òkè ló fẹ́ wá pè o. Kọ́lọ́n kò ṣe rárá bẹ́ẹ̀. Ní ẹ̀kan sí, mo update wa, ilẹ̀ mọ́ṣáláṣí a ní Ìkàyé ìgbárí àkọ́kọ́ náà ni Ọlọ́run ló gbé ìjáàzà pásìkò ẹ̀ ti tó. Ilẹ̀ mọ́ṣáláṣí a ní Ìkàyé, 10 million plus láàrí sí Ìbẹ̀jú Lẹ́kì. Ilẹ̀ gidi dẹ̀ ní ilẹ̀ alálùbáríkà àti ṣé sìkárà lè lérí àti rí kọ́bọ̀ lórí ẹ̀ o. Gbogbo ẹni tọ́lọ́run bá fún, tọ́lọ́run bá bùn, tí ó máa jẹ́ àyè tiwa náà ní àyè Dáárù al-Qur'an, Darul Islam li ta'limi arabi wal islami, li ta'limi al-arabiyyati wal Islamiyya. That ní àyè àti ń ṣe online class. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí online class wa, ẹ̀mí pè mí sórí 09063944722. Ẹ bá wa dá sọ̀rọ̀ mọ́ṣáláṣí wa o, ilẹ̀ mọ́ṣáláṣí wa. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ ilẹ̀ mọ́ṣáláṣí wa. Ẹni àkọ́kọ́, ẹni ẹ̀kejì, ẹni ẹ̀kẹta, ẹni ẹ̀kẹrin, ẹni ẹ̀karùn tó bá bá wa dá sí pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, mo ṣe é ládéhùn, mo ti sọ fọ́lọ́run nígbà tó Ọlọ́run sọ pásìkò ẹ ti tó, odidi súrátì Yàsín kan ni màá fi ṣe àdíá fẹ́nìyẹn. Màá kà fún àtòun àtẹbí ẹ̀, àwọn náà ní, àwọn náà mọ̀ tó fẹ́ fi béèrè. Inshallah bikurati Rahman, nínú 10 million, kò sí iye tó kéré, kò sí iye tó kéré. Gbogbo ohun tí Ọlọ́run bá bùn ọ, wọn náà fi dá sí, bá wa dá sí, bá wa dá sí. Ọlọ́run ó ṣe àṣepénu iṣẹ́ tiẹ̀ náà. Àyè tọ́lọ́run ni, àyè tọ́lọ́run ni. Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ti ṣe tiwọn látara àfáàwà Mukhtar Alihuda, àfáàwà Ọ̀tẹ́, Àti gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣe àtàwọn tó ṣe ń ṣe lọ́wọ́. Ọlọ́run dákun, bá a ṣe wọn iṣẹ́ yẹn ní iṣẹ́ àṣeparí tí ó yọrí. Má ṣe níṣẹ́ délẹ̀ ẹ̀mí pin. Wọlá bàníyàn tí mo ní sí wọn, bá a ṣe tèmi náà rọrùn. Wọlá Ànábì wa Muhammad lájọ kan ṣọlọ, wọlá ẹni papòdà Ọlọ́run. Ilé kéwé àgbàlagbà wà, ilé ẹ̀kọ́ àgbà, anybody tó bá nífẹ̀ẹ́ sí, ẹ darapọ̀ mọ́ Darul Islami. Ṣé ti yé? Ẹ gba fọ́ọ̀mù online náà ni lórí WhatsApp at time schedule. Kọ́lọ́n kò ṣe rọrùn fún wa. Account number wa ní a paste yẹn. Tó o bá fún wa lówó, indicate ẹ̀ pé èmi náà fi dá sí owó mọ́ṣáláṣí àti bẹ̀rẹ̀ sí gbà báyìí. Ọlọ́run dákun, iye tá a bá ti wá ń rí, a máa jẹ́ gbogbo ayé gbọ́. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run ní dá yín láàmú. Account wo? Polaris Bank ni o, yẹ kí n pín ẹ. Ìwọ tó o bá fún wa lówó, gbàgbé ẹ̀, oore tíwọ náà ò ní gbàgbé láyé lọ́lọ́run ṣe fún ọ pẹ̀lú àṣẹ orí asín kan fún fámìlì kan. Kọ́lọ́n kó gbà bẹ́ẹ̀, kó má kó wá lókù. Eléyìí Islam ni. Ọlọ́run dákun, ní tá a fi sọ pé àṣẹ mọ́, tá a fi wá bọ́ sínú nǹkan míì tí wọ́n fi gbé agolé wa lọ́wọ́, àbí tí wọ́n sọ pé máa rúgbá, ọlọ́mọdé tó sẹ́ni kankan wa. Hadha wassalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatu. Kọ́lọ́n kó ṣe dára fẹ́ni kankan. Gbogbo àwọn aboyún ayé, ọlọ́mọba sọ̀rọ̀ aláyà tàlàfíà. Mo rí Alhaji wa Kúnlé Abdulaziz olóríire. Kò sígbà tí mo bẹ̀rẹ̀ program àkódà, àwọn náà ti sọ fọlọ́n pé àwọn fẹ́ nípa nù lẹ̀ mọ́ṣáláṣí. Wọ́n ti sọ fọlọ́n, kọ́lọ́n dákun kó jẹ́ lè ṣe. Ìwọ àti ọ̀rẹ́ rẹ méjì mẹ́ta, ẹ lè parapọ̀ pé lórí.